Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa fi ìyìn fún Ọlọ́run ní ìgbà gbogbo. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 1. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí ohun rere ni láti máa kọ orin ìyìn sí Ọlọ́run wa, nítorí tí ó dùn, ìyìn sì yẹ ẹ́. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Àìsáyà orí 38, a ó kà á láti ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 20. Nítorí ibojì kò lè yìn ọ́, ikú kò lè fi ìyìn fún ọ, àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ihò kò lè ní ìrètí òtítọ́ rẹ. Alààyè, alààyè, òun ni yóò yìn ọ́ bí mo ti ń ṣe lónìí yìí. Baba yóò fi òtítọ́ rẹ̀ hàn fún àwọn ọmọ. Ẹsẹ̀ 20 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Olúwa múra tán láti gbà mí, nítorí náà a ó kọ orin mi lára dùùrù olókùn ní gbogbo ọjọ́ ayé wa ní ilẹ̀ Olúwa. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ọ̀kan lára àwọn ọmọbìnrin mi ní wọ́n sọ pé òun ní àrùn jẹjẹrẹ ọ̀fun, wọ́n sì sọ fún un pé ọ̀nà àbáyọ kan ṣoṣo ni kí wọ́n yọ gògògóńgò rẹ̀, ẹ̀yà tí ó túmọ̀ sí àpótí ohùn. Lẹ́yìn iṣẹ́ abẹ, ìyàwó mi àti èmi lọ síbẹ̀ láti gbàdúrà fún un àti láti jẹ́ kó mọ̀ pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ṣeé ṣe. Nítorí pé wọ́n ti yọ àpótí ohùn rẹ̀ kúrò, kò lè sọ̀rọ̀ mọ́. Ọ̀nà kan ṣoṣo tó lè lò láti bá wa sọ̀rọ̀ ni nípa àtẹ̀jíṣẹ́. Ní ọjọ́ kan, mo padà sílé láti ìrìnàjò kan. Bí mo ṣe bọ́lẹ̀ nínú ọkọ̀, mo rí ẹnìkan tó ń yíra lórí ilẹ̀. Ó padà já sí pé ọmọbìnrin mi ni, ẹni tí wọ́n ti yọ àpótí ohùn rẹ̀. Nígbà tó sì rí mi, ó sọ pé, "Èmi ni dádì, mo lè sọ̀rọ̀." Ọkàn mi kún fún ìdúpẹ́ sí Ọlọ́run fún bí ó ṣe tún fi ohùn fún un tí ó sì jẹ́ kí ó lè kọ orin ìyìn sí i lẹ́ẹ̀kan sí i. Olùfẹ́, Ọlọ́run fún ọ ní ohùn kí o lè lò ó láti yin orúkọ rẹ̀. Bí o bá ṣì ń mí, ó yẹ kí o máa fi ohùn rẹ yin Ọlọ́run láéláé. Ọlọ́run yẹ fún gbogbo ìyìn rẹ, ó sì jẹ́ ọ̀nà tó dájú láti rí ìdáhùn sí àwọn àdúrà rẹ. Ní àkókò tí Hesekiah jẹ́ ọba, ó yan àwọn àlùfáà àti àwọn Léfì láti máa yin Olúwa. Iṣẹ́ wọn ni láti máa rúbọ ìyìn ní ẹnu ọ̀nà àwọn àgọ́ Olúwa. Ohun àkọ́kọ́ tí ẹnikẹ́ni tó bá wà ní àwọn àgọ́ yóò rí ni àwọn àlùfáà àti Léfì tí ó ń yin Olúwa. Kíróníkà kejì orí 31 ẹsẹ̀ 2. Lẹ́yìn ìgbà díẹ̀, ìjàmbá ṣẹlẹ̀, ọba Hesekiah sì ṣàìsàn. Ó ṣàìsàn débi pé Ọlọ́run rán wòlíì Àìsáyà pé kó lọ sọ fún un pé kó gbáradì fún ikú rẹ̀. Ọba náà faraya nípa ìròyìn náà, Ó yí ojú sí ògiri, ó sì kígbe pe Ọlọ́run. Ó rán Ọlọ́run létí pé ó ti rìn níwájú rẹ̀ ní òtítọ́, ó sì ti ṣe ohun tó dára níwájú rẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà rẹ̀, ó sì rán Àìsáyà padà sí i pé kó sọ fún un pé òun ti fi kún ọjọ́ rẹ̀, pé kò ní kú mọ́. Ìwé Àìsáyà orí 38 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 8. Ọba náà mọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ràn ìyìn gan-an. Nítorí náà ó sọ fún Ọlọ́run pé ibojì kò lè yìn ọ́, àwọn alààyè nìkan ló lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe rí nínú Bíbélì kíkà tòní. Ìyìn dára ó sì yẹ níwájú Ọlọ́run. Orin Dáfídì orí 147 ẹsẹ̀ 1. Olùfẹ́, ipòkípò yòówù kí o wà, ó yẹ kí o yin Ọlọ́run níwọ̀n ìgbà tí o bá ṣì wà láàyè. Nígbà tí ìwọ bá yin Ọlọ́run, ìwọ tún ń ba ìpinnu ọ̀tá jẹ́ ni, ó sì ń mú olùgbẹ̀san dákẹ́ jẹ́. Orin Dáfídì orí 49 ẹsẹ̀ 6 sí 7, Psalm 149 verses 6 to 7. Jẹ́ kí ìyìn jẹ́ ìdáhùn rẹ sí gbogbo nǹkan. Kókó inú ẹ̀kọ́ yìí, ohun tí ohùn rẹ wà fún ni láti máa fi kọ orin ìyìn sí Ọlọ́run. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 98 títí dé orí 100, Psalm 78 to 80. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á, yóò sì bùkún fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Olódùmarè Ọba Ẹlẹ́dàá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.